Ah, mi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ń feel rẹ. Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ń feel rẹ. Ah, ọmọ Yorùbá, ah, eléyìí yani lẹ́nu o. Ẹ jẹ́ má bínú, ẹ̀yin èèyàn wa. Ṣé Ọlọ́run tó dá wa náà ló dá sí Sunday Igboho sá? Ṣé Ọlọ́run tó dá àwa, ṣé òun ló dá sí Sunday Igboho sá? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Wọ́n máa ń sọ pé Ọlọ́run, èmi máa ń sọ pé bákan náà lọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ wa bọ̀. Mo máa ń gbọ́ lẹ́nu àwọn àgbààgbà kọ̀ọ̀kan wípé àwọn èèyàn kan wà tọ́lọ́run dìídì dá. Ah! Eléyìí tí olóyè Ìgbòho ṣe yìí, ó tóbi, ó fẹ̀, ó kọjá àfẹnusọ. Ah! Ọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí, ẹ pín fún gbogbo àwọn èèyàn yín tẹ́ bá mọ̀ káàkiri àgbáláyé. Ẹ pín fún wọn kí wọ́n gbọ́ ohun tí Ọlọ́run ọba tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe fólóyè Sunday Igboho. Mo máa ń sọ fún àwọn èèyàn, mo ní bàbá yìí, ṣé kò ṣe Jésù ló padà wá? Ṣé kò ṣànàbí Ìsá ló padà wá? Ṣé kò ń ṣe Ọ̀rúnmìlà ló padà wá? Torí pé èmi rí àwọn àmì kan tọ́pọ̀lọpọ̀ yín tí ẹ ò rí lára olóyè Sunday Igboho. Ṣé mọ̀ pé mo súnmọ́ wọn? Ah! Kábíyèsí Elédùmarè, téèyàn bá ní kó sọ Ọlọ́run, kó súnmọ́ Chief Sunday Igboho, á mọ̀ pọ̀ Ọlọ́run wà. Ah! Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ o tó jẹ́ kí n mọ èèyàn bíi Chief Sunday Igboho o. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o. Ìsìnyìí ni mo ṣẹ̀ṣẹ̀ rí àṣírí ọ̀rọ̀ tí bàbá Kébé sọ ní Mọdákẹ́kẹ́. Bàbá yẹn ní téèyàn bá ń rí Gbòho, tó bá ní Gbòho, òòrè yàn yìí, tó bá súnmọ́ Gbòho, ó súnmọ́ èèyàn, tó bá sọ Gbòho nù, ó sọ èèyàn nù. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń yé mi báyìí báyìí ni. Nígbà tí mo gbọ́ tí bàbá Kébé sọ̀rọ̀ yìí, mo kọ̀ wò pé wẹ́ pé òótọ́ ló ń sọ, pé olóyè ṣáà ń jà fọmọ Yorùbá. Ẹ mọ̀ ibi tẹ́mi rò ló yàtọ̀. Nǹkan kan ló wá ṣẹlẹ̀ láàárọ̀ yìí, láìpẹ́ yìí nísinsìnyí, tó jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn kan wà tọ́lọ́run dá lọ́tọ̀. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi, gbogbo ẹni tẹ́ bá ti rí tó lè gbọ́ nǹkan tí mò ń sọ yìí, ẹ bá mi send fídíò yìí sí wọn. Wọ́n ní láti gbọ́rọ̀ yìí. Eléyìí tó ṣẹlẹ̀ lénìí, èmi á sọ o, èmi máa sọ o, èmi á sọ o. Ah, mélòó mélòó rú ẹ̀, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó bà mí lẹ́rù. Lálàkọ́kọ́, kí nǹkan tí mò ń sọ kó lè yé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ lè mọ ibi tí mò ń lọ, màá kọ́kọ́ yán ọ̀rọ̀ kan ná. Tí bá ti wá yán ọ̀rọ̀ yẹn tán lẹ́sẹ̀, torí mi ì ní fẹ́ gbà yín lákòókò, kíní ilé lè má ju 10 to 15 minutes lọ, but I just have to let you people know wípé olóyè Sunday Igboho, ah, kí ni mo fẹ́ fi júwe bàbá yìí ná? Wọ́n sọ Ọlọ́run, ẹ má ṣì mí gbọ́ o. Táwa kan bá ń pe olóyè Sunday Igboho ní à kábíyèsí olúwa mi o, àwọn kan á máa sọ pé báwo la ṣe máa máa pe èèyàn ní olúwa mi? Àwa la mọ ohun tá a rí. Pàápàá jùlọ èmi mo mọ ohun tí mo rí. Ah, mo sọ kọ́kọ́ ní last year, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ ò di ọ̀rọ̀ yẹn mú. Mo ní tí Yorùbá, tí àwa ìran Yorùbá tá a bá pàdánù olóyè Sunday Igboho, ká tún tó lè rèéyàn bí olóyè Sunday Igboho, ó di next generation. Next generation gan ò ṣúọ̀. Ẹ wo iye ọdún tí Jésù ti wá, ó tún di irú ẹ̀mí ìka tó réyàn bí Ìgbòho.
Ọlọ́run sọ pé tí Jésù bá máa dé, kò ní dé ní bó ṣe rí ńgbà yẹn. A dẹ̀ ń gbọ́ tí Vladimir Putin, president Russia, ó ní black ní Jésù. Yá, ó sọ bẹ́ẹ̀, ó ní black ní Jésù. Who knows, tó bá jẹ́ pé Ìgbòho ní Jésù, ó wá dìgbà tí ó kó wá di bí àbìnà another 50 years. Ẹ̀rí pé nígbà tí Jésù kọ́kọ́ wáyé, a lot of people gan ò tiẹ̀ gbà tiẹ̀ torí òótọ́ àtàwọn nǹkan tó ń ṣe. Now, ẹja fura, ó dà pé Jésù lòdì yìí. Kí làwọn nǹkan tèmi rí tèmi fi ń sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bíbà yìí. Alákọ̀ọ́kọ́, nígbà tí wọ́n mú olóyè, nígbà tí wọ́n lọ bust Chief Sunday Igboho mọ́lé, gbogbo ayé ló mọ̀ pé wọ́n bá wọn nílé. Ọlọ́run gbé wọn kúrò ńbẹ̀. Gbogbo ayé fojú wò pé àpé normal thing ni nà ń pé àsọmọkùnrin àti kìnìkan kìnìkan, pé ó possible, kò normal. Ìyẹn lọ bẹ́ẹ̀. A tún gbọ́, a gbọ́ pé wọ́n dá wọn dúró ní Kotonu. Nígbà tí wọ́n mú wọn ní Kotonu, àwọn àtìyàwó wọn, wọ́n fi wọ́n síbì kan. A gbọ́ pé olúwa mi lọ, bóyá after 7 hours la gbọ́ pé wọ́n tó padà wá gbà tó fìyàwó wọn lẹ̀. Gbogbo ìyẹn nǹkan kéékèèké tiẹ̀ ni. Ibi tí mo wá ń lọ leléyìí, ibi tí mo kọ́kọ́ fẹ́ fi ṣe example fún yín rèé kí n tó wá sọ ohun tó ṣẹlẹ̀ lénìí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àti máa nẹ́jọ́ mi pọ̀, ẹ má bínú. Now, ní about close to, ó ti ń lọ bí abẹ́ ọdún 3 ń sìn, ní July 1st, 2021, tí wọ́n lọ bust Chief Sunday Igboho mọ́lé, àwọn wèrè àdúgbò kan wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹnu, ṣèbónóhùn lóògùn, ṣèbónóhùn ṣe kinní kan, ó lóun ṣe gbá, ó lóun ṣàwo, ṣèbónóhùn lágbára, ẹ ṣe kinní. Ó bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Wèrè kan tiẹ̀ wà tó lọ sí radio station, tó lọ ń sọ̀rọ̀ àlùfàǹsá nítorí pé ó ti rò pé olóyè Ìgbòho ní padà wálé mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ilẹ̀ gbọ́ sí case Auxiliary. Auxiliary ó bẹ̀rẹ̀ sí ní fira ẹ̀ ṣe ẹlẹ́yà, tó rò pé Ìgbòho lòun fi ń ṣẹlẹ́yà. Ó ṣe débi pé allegedly, a tún gbọ́ pé ó pa ìkan náà àwọn ọmọlẹ́yìn Kòkòrò, ìkan náà àwọn ọmọ Sunday Igboho tó ń pè ní Kàbírù Kòkòrò. Gbogbo yín lẹ gbọ́ sọ̀rọ̀ yẹn. Níjọ́ tí Auxiliary tó pa ẹ̀, tá gbọ́ pa àwọn ọmọọṣẹ́ pa Kàbírù Kòkòrò níjọ́ yẹn, gbogbo àwa tí a dára wa lójú ilẹ̀ Yorùbá, asáré rọ́ lọ lè ṣe Sunday Igboho ká lọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìgbà tá a máa fi débẹ̀, ká bẹ́ anybody mọ́. Àṣemítì ìjọ yẹn, aṣoríṣiríṣi àwọn ọ̀rọ̀. Gómìnà tó wà ní Ọ̀yọ́ State, ìyẹn Ẹnjìníà Olúṣèyí Mákindé, wọn ṣe bẹ nípa àwọn rí pé kankan ṣẹlẹ̀. Ẹ máa wò wọ́n o. Auxiliary ó ń lo governor, ó ń lo governor power, ó ń lo governor authority, ó ń lo agbára governor, ó ń ṣe oríṣiríṣi nǹkan tó wù ú. Tó bá ń kọjá lọ nínú Ìbàdàn báyìí, ànàjá sí gọ́tà lọ máa ń lo gbà wọn tó bá bá ń títì. Ẹ mọ̀ bí kéèyàn máa ṣe pé ẹ èmi ni. Ó rí i pé ẹnìkan ṣoṣo tó bẹ̀rù bí Ṣàngó lólóyè Sunday Igboho. Ó rí i pé wọn ò sílé, ó ti rí nírí pé àyè gba òun, ó bẹ̀rẹ̀ sí ní ṣìwàwù ní Ọ̀yọ́ State. Ó mú àwọn ọmọọṣẹ́ agbọ́pọ̀, ó mú kan náà àwọn ọmọ lẹ́yìn olóyè Ìgbòho tó jẹ́ brother wa Kòkòrò. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, á pariwo sí gbogbo ẹ̀. State government ò tiẹ̀ dá sí nítorí pé Auxiliary sì ń lo power governor nígbà yẹn. Ó ṣe oríṣiríṣi, ó ṣe gbá, ó ṣàwo. Ah! Ẹni tó bá ní kó sọ Ọlọ́run lẹ́yìn Ìgbòho, kó farabalẹ̀ kó gbọ́ fídíò ìtàn eléyìí tí mo sọ. Kò ń ṣe bẹ́ẹ̀ ni mo ń lọ o. Kẹ̀rí kí nǹkan tí mo fẹ́ sọ yẹn lè nítumọ̀ ni mo ṣe ń sọ yìí, nítorí tí mi bá sọ, tí bá kọ̀ sọ yẹn, kò ní padà yé yín. Auxiliary ṣe bẹ́ẹ̀ ni pé kò sí irú òun. Nígbà tó máa pé ọdún kan àti some months gẹ́gẹ́, Ṣèyí Mákindé tí Auxiliary ṣe mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ ba tèèyàn jẹ́, Ẹni téèyàn fi ṣe igi lọ́gbà ẹ̀yìn, ẹni téèyàn fi ṣe backbone, òun lọ́lọ́run máa kẹ̀yìn èèyàn sí. Auxiliary wú àwọn ìwà kan, ó ń tọwọ́ bọ governor lójú, ó ń ṣorí sẹ́mọ̀. Tí ṣìṣe ṣìṣe bá fẹ́ dé báyàn, ẹni téèyàn ò lè dààmú, èèyàn á máa rí bí èèrà. Táwọn ayé bá ń dìyàn, tí ìmọ̀ta bá fẹ́ ṣẹ léyàn lórí, ẹni tí ò jẹ́ kó yájú sí á yájú sí, ẹni tí ò jẹ́ kó hùwà tí ò dá sí á wù sí, á dẹ̀ tún dúró dúró pé kò sí ohun tẹ́ni tó lè pàrọ̀ jẹ́ lè ṣe. At the end of the day, kò ṣẹlẹ̀ rí. Auxiliary, wọ́n gbọ́n yọ ní ibi tó ti jálága chairman after tó wú àwọn ìwà yẹn. Ó believe pé òun ní agbára, pé òun ní gbogbo ẹ̀. Wọ́n gbọ́n, wọ́n wá gbọ́n yọ lásán, wọ́n tún declare wanted pé anywhere tẹ́ bá ti rí ní Ọ̀yọ́ State, ẹ gbé janto, ẹ máa bọ̀. Lẹ́yìn tí ìyẹn ṣẹlẹ̀, kí ló ṣe tí kò bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀? A gbọ́ pé Ọ̀túnba Ṣẹ̀yẹ tó jẹ́ deputy governor, ó lọ bá yẹn jà, ó ṣoríṣiríṣi ṣá, ó di pé governor declare wanted. Nígbà tí wọ́n mú no, wọ́n lọ bọ́ọ̀sì ẹ̀ mọ́lé, wọn ò rí mú. Time yẹn, tẹ́ bá rántí, lọ́ fi kó oríṣiríṣi àkà àwọn ìbọn oríṣiríṣi, pump action nǹkan, ọta ìbọn oríṣiríṣi tí wọ́n lọ bá nílé ẹ̀, tí gbogbo yín rí ńgbà yẹn. After tí yẹn wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó wá padà, ó rán àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ó rán wọn lọ bá Ṣèyí Mákindé kó bá bẹ̀bẹ̀. Kódà gan, a gbọ́ pé bàbá wa Onírìṣà wà náà tó bá bẹ̀, a gbọ́ pọ́ wà náà tó bá bẹ Ṣèyí Mákindé. Governor ẹ̀ dẹ̀ wò pé wẹ́ẹ́ pé wọ́n ti fegun létò, kóun calm down. Auxiliary ńlọlé, ló ń sùn. Àwọn DSS, SSS, gbogbo àwọn security, wọ́n mọ̀ pé ló ń sunlé bọ̀ torí pé wọ́n ti fi egun létò. Ṣùgbọ́n ẹni tó bá máa ṣẹlẹ́yà kò ní ṣaláì má ṣe ẹ̀sìn. Ah! Kábíyèsí Elédùmarè! Ìgbà táwọn Dúpẹ́ Onítìrí, kìyàn ọmọ aláṣẹ́wó tí àwọn olóṣèlú ń dó káàkiri yẹn, tó pera ẹ̀ Dúpẹ́ Onítìrí, ó lọ attack secretariat after tó kó àwọn jàǹdùkú tó lọ attack secretariat. Gbogbo ayé ló mọ̀ pé olóyè Sunday Igboho, wọn ò mọ̀ kankan nípa kìíní yẹn, torí pé bí àwọn jàǹdùkú ọmọ aláṣẹ́wó yẹn bọ́yìí lọ attack ibẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ làwa ti jáde, ta ti kàn tí a ti ṣe disclaimer pé we don't know anything about it. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ mú náà, wọ́n jẹ́wọ́ pé àmọ̀ kankan nípa ẹ̀, pé arábìnrin kan tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí àti white àti Black Lion nǹkan Wálé Àlè, gbogbo wọn, ó dárúkọ wọn pa àwọn ni wọ́n ní káwọn wá gba ìjọba secretariat. Àwọn ọlọ́pàá kó àwọn yẹn lọ, wọ́n mú wọn pẹ̀lú ìbọn, pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi, àwọn nǹkan tó yẹ kó bá lọ́wọ́ ọmọlúàbí, wọ́n bá lọ́wọ́ wọn, wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n nítorí pé Auxiliary fẹ́ ṣìṣe, ìwọ tó jẹ́ pé governor ń wá ẹ̀dẹ tó rọ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ó wá fẹ́ fi Chief Sunday Igboho ṣáìn. Ah, ẹ̀kọ́ wà nú ọ̀rọ̀ yìí tó pọ̀, ẹ ṣáà máa bá mi lọ. Ẹ̀kọ́ pọ̀ nú ọ̀rọ̀ yìí gan, honestly speaking. Now, wọ́n fegun létò, òun wọlé, òun sùn, òun jáde, ó wá lọ ń ṣe fídíò jáde, òun gbógun ti àwa tá jẹ́ original Yorùbá Nation. Ó sọ débi ń pé ẹni tí ò bá níṣẹ́ ló máa ń jìjà òmìnira. Pẹ́ni ṣe é mọ̀ pé illiterate ni, kò wá ń ṣe illiterate lásán, kò tún ní làákàyè, ọpọlọ ẹ ti bàjẹ́ sínú, ó ti ń yọ̀dí, ó ti rà, so kò lè dánú rò, kò mọ tó pè ní self determination. Ṣùgbọ́n torí pé ó fẹ́ fi Chief Sunday Igboho gba star, ó bẹ̀rẹ̀ sí ní ṣìsọ, ó ń lérí ẹni Yorùbá Nation tóun bá rí nìbàdàn, tóun bá ṣe kinní kan, tóun bá ṣe gbá, tóun bá ṣàwo, òun máa ṣe kinní kan. Wọ́n wà ní kí gbogbo àwọn ọlọ́pàá má dá sí i, gbogbo àwọn ọlọ́pàá tó wà ní governor's office kó má dá sí i, òun nìkan wọ́n náà wọ̀n tó ẹ mọ̀. Ó ṣáà ń ṣe filenge file, ó ń ṣe bẹ́ẹ̀ nípò òun jẹ́ nǹkan kan.
Ẹni tí ó lògùn nìbàdàn lásán, ká má tí sọ pé gbogbo Ọ̀yọ́, ká má tí wàá sọ pé Èkó. Ẹni tí ó lògùn nìbàdàn tó ń pera ẹ̀ lógun lẹ́kọ̀ọ́, Ajagunlá Kíríjì lòun kíníkan kíní, ó ṣe gbogbo ẹ̀wọ̀n, ó ṣà ṣe wọ́n wọ́n yẹn. Ṣùgbọ́n torí pé níbi tọ́lọ̀ ń gbé lọ, kò ì débẹ̀. Ọlọ́run jẹ́ kó tún graduate, ó bẹ̀rẹ̀ sí ní gbógun ti deputy governor Ọ̀yọ́ State, ìyẹn Engineer Ṣẹ̀yẹ. Ó ń ṣoríṣiríṣi sí yẹn. At the end of the day, ìyẹn ní kó lọ palẹ̀ mọ́ ẹ̀. Bó ṣe wá palẹ̀ mọ́ ẹ̀, àwọn ọlọ́pàá tó mú Thomas láàyè, wọn pé mẹ́rin, méjì ló mú, káwọn méjì dẹ̀ wá ń di mọ́tò. Èèyàn méjì péré ló mú Auxiliary tó ń pera ẹ̀ ní Ajagunlá Kíríjì ẹ́, tó ń ṣe bẹ́ẹ̀ ní pé tóun bá mú olóyè Sunday Igboho, kò wá pápọ̀ bíi biscuit. Wọ́n gbé lọ. Kí ló ṣe fún wọn? Lọ sọ sẹ́wọ̀n. After tí wọ́n sọ sẹ́wọ̀n kọ́ ẹ kẹwàá dúró charges tí wọ́n gbé sí ní, Ọlọ́run nìkan ló lè yọ ibi tó wà yẹn. Now, gbogbo eléyìí ṣẹlẹ̀, títẹ nìkan náà tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tìmìtì rẹ̀ àti sọ yẹn. Now, ó ń pe olórí burúkú ọmọkùnrin kan ní Jèlè, gbogbo ilẹ̀ tí máa gbọ́n pa ẹ̀, tó jáde ní some months ago. Ìjèlé jẹ́ ẹnì fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀. Ọmọkùnrin Ìjèlé yìí, àwọn ajìjàngbara ló máa ń, àwọn ló máa ń takò ìjọba, ló ń ṣiṣẹ́ fún, ó ń ṣiṣẹ́ fún àwọn kọnu government. Ó ti ń takò àwọn Biafra sìn, kò ń sọ̀rọ̀ èyí ẹ̀ débi pé a máa fẹnu bà wọ́n jẹ́, a máa sọ nǹkan burúkú nípa wọn, a máa ṣe gbogbo ẹ̀. Ṣẹ́rí tó mẹ́nu bà Ìgbòho lẹ́ẹ̀kan ṣoṣo báyìí, ah, kábíyèsí elédùn, kíbẹ̀ ni mo ti rí pé olóyè Sunday Ìgbòho, wọn ń ṣe ẹni téèyàn gbógun tì, wọn ò kì í ṣe ẹni tí èèyàn lè rò pé èèyàn lè fi ṣáìn. Ṣẹmọ tó wá bà mí lẹ́rù ń bẹ̀ ẹ́, bí wọ́n ṣe bí bọ̀bọ́ yẹn ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ báyìí, táwọn tí tọ́wọ́ ìjọba tó báyìí, charges upon charges, charges upon charges, charges upon charges. Ó ṣẹlẹ̀ débi pé tẹ bá mọ iye àwọn tí bọ̀bọ́ yẹn ti wà tí ò dá sí, tọ́nà wà tí ò dá sáwọn. Ṣẹ́rí, mo máa ń sọ kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ rí tó ń sọ̀rọ̀ lórí social media tí wọ́n ń tako Yorùbá Nation, kò ń ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn kò wọ́n ká gba òmìnira. Màá fi tẹnìkan ṣe example fún bọ̀bọ́ Ìjèlé yẹn. Ó ń support government kí wọ́n lè bá cover gbogbo ìdọ̀tí, gbogbo case tó ní ló ṣe ń ṣe. Ṣèbẹ́mọ time kan tó lọ sí House of Assembly rísá, tó lọ bẹ̀, tó lọ campaign against àwọn Biafra, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Chief Sunday Igboho. Kí ni ò sọ tán nípa àlàyé? Ṣẹ́mọ̀ the funnest part, àwọn kọ̀ọ̀kan tí ń pè mí sí yìí, tí wọ́n ní ká ṣàdúrà fún un, ká sọ fún bàbá olóyè Ìgbòho kó ṣá, bàbá ò ṣe kankan fún un. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run kọ̀ dábẹ́, tó jẹ́ pé tó bá fẹ́ dọ̀tí wọn, wàá wọ wàhálà. Tó bá fẹ́ bá wọn nínú jẹ́ pé nǹkan tí wọ́n ṣe, ó fẹ́ parọ́ ẹ̀ mọ́ wọn, ẹ̀ wàá sáré kọ sí ayé. Ah, kábíyèsí Elédùmarè! Bọ̀bọ́ yìí, wọ́n ti wá mú nísìn láti oṣù bíi 6. Mo máa kà á fún yín. Sahara Reporters ti wá gbé nísìn pé ẹjọ́ ló kódà ohun tó wà wájú ẹ̀, case file ẹ̀, tírélà ò lè wú lọ. Ẹ gbọ́, case file bọ̀bọ́ yẹn, tírélà kan ò lè kó, nítorí pé ó sọ̀rọ̀ àlùfàǹsá sẹ́ni tọ́lọ́ ń gbé dìde. Chief Sunday Igboho is different. Nínú gbogbo àwọn àjìjàǹgbara, olóyè Sunday Igboho yàtọ̀ gédégbé. Ah, olóyè Sunday ò ṣẹni tó nígbàgbọ́ nu owó. Tó bá jẹ́ pé owó lolóyè Igboho ń wá ni, àbà ojú gbogbo ayé ni bàbá wa Chief Sunday Igboho ṣe sọ pé kẹ́nì kọ́kọ́ má fowó lọ àwọn mọ́, òmìnira táwọn ń jà fún ní kẹ́ fún àwọn èèyàn àwọn. Ẹni tó fi ilé ẹ̀ lẹ̀, Tó fi ọ̀nà ẹ̀ sílẹ̀, tó fi ẹbí ẹ̀ sílẹ̀, tí ó lè rí family ẹ̀ kankan nígbà tó bá wùn. Ìyá wọn ṣaláìsí, ẹ̀gbọ́n wọn ṣaláìsí, ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn bàjẹ́. As a big man, owó tí wọ́n ní ẹ́, olórí burúkú àwọn Fúlàní, wọ́n tún gbẹ́sẹ̀ lé gbàá. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n tó ń pera ẹni jèlè ló wá ń gbógun tì. Ọlọ́run ló ń gbógun tì. Ah, ẹ jẹ́ kí n ka kíní fún yín. Nígbà tí mo rí kíní, àyà mi ṣe gbìí. Mo rò pé, hey, eléyìí tútù ti wọ̀, torí ẹni tó nu omi, ẹni tọ́lọ́run ń lò tó fẹ́ nu omijé gbogbo àwa ọmọ Yorùbá nù, ẹni tọ́lọ́run lò tó dúró dúró pé ìyà ò gbọ́dọ̀ jọmọ Yorùbá kankan, ìwọ kọ́ wá pera ẹni jèlé àbí má jèlé. Ó wá tẹ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tó mi ò fẹ́ pì ẹ̀ ní, tẹ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ sólóyè ńgbà yẹn, tó ń sọ sí àwọn tó ń jìjàǹgbara, ẹ máa rò pé ó kọjá bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ń gbé kinní yẹn jáde kí ẹ gbọ́. Ẹ jẹ́ ń gbé jáde. Sahara Reporters rí fún ẹ̀yin tẹ́ bá dá Ìjẹ̀lẹ̀ mọ̀, fọ́tò ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ń kà ka ohun tí wọ́n gbé síwájú ẹ̀ báyìí. Wọ́n ní Nigerian Correctional Service failed to produce document on continued detention of blogger Ìjẹ̀lẹ̀. Wọ́n ní the lawyer revealed that the Nigerian Police Force has filed multiple, kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe mẹ́wàá. The lawyer revealed that the Nigerian Police Force had filed multiple identical charges against Ijele in different courts, describing as persecution rather than prosecution. The Nigerian Correctional Service, NCS, has refused to produce documents relating to the continued detention of social media influencer Chizorom Harrison Ofoegbu, popularly known as Ijele. In June 25, human rights lawyer Deji Adeyanju, lawyer to Ofoegbu, had raised the alarm that Ijele was ó ń wúkọ́ ẹ̀jẹ̀ lẹ́nu, pọ́npọ̀ ẹ̀jẹ̀. Ijele has been in detention at the Lagos Correctional Center, Ikoyi, in Lagos State. Ijele, who was granted bail by a federal high court in Lagos on June 14, 2024, coughed blood because he has no access to medical facilities to attend to his health. The statement read in part, "We wish to draw the attention of the general public to the deteriorating health condition of our client, Mr. Chizorom Harrison Ofoegbu, aka Ijele, who was being detained since March." Ṣe pé mi parọ́ lẹ́ẹ̀kan yẹn, ìgbà tá a fẹ́ lọ ṣe òkú ìyá Yorùbá, ìyá wa ní February yẹn, tẹ bá gbọ́ àwọn, oh my goodness, has been detained since March 19, 2024 at the instance of the Nigerian Police Force on a purely civil dispute. A few days ago, our attention was drawn to the fact that our client, who is currently detained in the Nigerian Correctional Center, NCC, Ikoyi, Lagos State, is gravely ill as at the time of issuing this public statement. Our client health condition has deteriorated to the point of coughing up blood, with no medical facilities available to restore his health within the NCC Ikoyi. It will be recalled that in furtherance of its desire to perpetually keep our client in detention, the Nigerian Police Force has filed three pending identical charges, FHC ABJ CR 159/2024, Inspector General of Police V5 Chizorom Harris Ofoegbu, Inspector General of Police to then again against our client at the Federal High Court, Abuja, Lagos and Awka, all the instance of the same coalition of nominal complaint and for the same alleged civil dispute. On June 14, 2024, the Federal High Court sitting in Lagos granted our ungranted ní bail. Wọn ò fi sílẹ̀ torí pọ́lọ́run ló ń ẹ wo. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́, mo máa fi link sábẹ́ fídíò yìí. Ẹ click, ẹ kẹ́ join fan base mi, because tí n bá ní mo fẹ́ send ẹ̀ sí èèyàn, ó ti máa pọ̀ jù. Tàbí better still, ẹ lọ sórí Sahara Reporters kẹ́ ẹ lọ kà ń bẹ̀. Ah! Kábíyèsí Elédùmarè! Torí ẹ̀ a máa ń sọ, ẹni tọ́lọ́run bá gbé dìde, ó ṣòro bá jà. Kò wá ń ṣe ìjẹ́lẹ̀ yìí nìkan o, àwọn kan náà tún ti ń ṣe voice note oríṣiríṣi tó ń parọ́ oríṣiríṣi mọ́ bàbá wa olóyè Sunday Igboho. Mo fi àsìkò yìí rọ̀ yín, mo fi àsìkò yìí mo fi rọ̀ yín, kẹ́ ṣe kí ni? Kẹ́ lọ so ewé agbéjẹ́mọ́wọ́. Ẹ ṣe rí, kò sí nǹkan tẹ́ fẹ́ rí nínú kẹ́ máa blackmail èèyàn. Nísìnyí báyìí, nígbà tí wàhálà yìí délẹ̀, ṣèbí ìjọba ló ń support. Ìyẹn lẹ fi máa mọ̀ pọ́ lọ́rùn ń ṣọba alábòsí. Àwọn tó ń support, àwọn náà ni wọ́n tún bá fa wàhálà yìí. Nítorí ń pè lọ́lọ́run nìyẹn. Má torí pé àwa tá à ń ṣe Yorùbá Nation, a wà ní condition ìlénìí, kó wá torí ẹ̀ kó máa àníṣe. Tẹ bá gbọ́ àwọn voice note kan tí mo gbọ́, ẹlòmíì wà tó yẹ pé abẹ́ ìyàwó ẹ̀ ló wà, ẹlòmíì wà tó jẹ́ pé ó ṣẹ̀báyàwó ẹ̀sùn tán ni, á gbé fóònù, á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, á máa pera ẹ̀ nìkan tí ó tó. Ẹ̀já lọ jáwọ́ ń bẹ̀. Ó ní voice note kan tí mo gbọ́ láàárọ̀ yìí, omi fẹ́ máa bọ́ lójú mi. Kò kí ń ṣe pé omi ń bọ́ pé wọ́n bú Ìgbòho, torí mo mọ̀ pé ní ẹ ti kàgbákò automatically. Ọlọ́run ò fọ̀rọ̀ Ìgbòho ṣeré. Ṣe rò pé easy ni kí gbogbo àwa online social media presenters and bloggers ká dúró tí èèyàn láì gba one kọ́bọ̀? Kò easy. Ohun tó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ nínú ayé bàbá yìí tó jẹ́ kí gbogbo yín fi mọ̀ pé Ọlọ́run ló gbé bàbá yìí dìde. Wọn ò béèrè kọ́bọ̀. Kàkà kọ́ béèrè kọ́bọ̀, wọ́n tún fún àwọn èèyàn lówó ni. Ṣèbẹ́rí giveaway tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ́ ojú wọn ò gbà á nígbà tó rí bí ebi ṣe ń pa àwọn èèyàn. Ṣèbí tó bá jẹ́ pẹ́ lómi ni, a ní ṣé mi sọ fún wọn ní kí ló kàn mí? Ọlọ́run ló. Bàbá yìí ò sọ bẹ́ẹ̀. Kàkà kí bàbá yìí sọ bẹ́ẹ̀, bàbá yìí tún ń ṣàánú àwọn èèyàn ni. Bàbá yìí, wọ́n tún ń ṣàánú àwọn èèyàn ni. This is the person you are all saying bad about. He is still the one helping you guys. Gbogbo àwọn ìjà tí bàbá wa olóyè Sunday Igboho jà àtàwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ sẹ́yìn, èwo ni ò ti ṣẹlẹ̀ ńbẹ̀ báyìí? Ṣèbí àwa ta jẹ́ ta wà lórí social media, àwa ló yẹ ká máa pariwo fún jèlè báyìí kọ́ lè tètè, àbí ṣáwa tá à ń ṣe Yorùbá Nation, bí media wa ṣe wide tó, a máa pariwo lórí ìjèlè, wọn ò ní filẹ̀ kọ́ máa filẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ́ ìtura máa dé bọ́rọ̀ yẹn, á soft lẹ́sẹ̀kẹsẹ̀. But tọ́lọ́run bá fẹ́ bà tèèyàn jẹ́, gbogbo ẹni tó lè ràn yàn lọ́wọ́ nìyẹn máa bá jà bí ọ̀tá. Blogger mélòó ló ń pariwo? Èèyàn mélòó ló ń sọ̀rọ̀? Ní Sahara Reporters nìkan ni mò ń rí lọ́dọ̀ wọn, torí pé bàbá wa Ọmọyẹlé Sowore, wọ́n jẹ́ aláàánú èèyàn. Ẹ má gbàgbé, ẹ share, ẹ like, ẹ comment, ẹ kọ opinion yín sí comment section. Ẹ kí lẹ rí nípa ọ̀rọ̀ tí mo sọ yìí? Mo dẹ̀ tún ń bẹ gbogbo yín, mo fàsìkò yìí bẹ́yìn.
Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ bá a pín káàkiri. Ẹ dẹ̀ má gbàgbé láti support channel wa financially. Fẹ́yìn tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fèmí ọmọ yín Max B TV, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. WhatsApp nìkan ni o. Tẹ́ bá pè tí ó bá lọ, ẹ drop message, màá respond. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ fún wa, tẹ́ bá fẹ́ support wa pẹ̀lú super sticker, super chat, ẹ lè support wa through YouTube channel wa, kẹ́ fún wa ní super sticker, super chat. Yes, you can do it. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe ẹ̀ tó yẹ pé wò pé jẹ́ kí n bu owó fọ́mọ ìjàre fún studio project. Mo dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ grandma, mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìyá wa Alhaja Kóìkì, tí wọ́n jẹ́ ìyá bàbá wa Ọláyọmí Kóìkì, Alhaja Olúrẹ̀mí Kóìkì. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá wa kejì náà tó jẹ́ ìyá mi, nífẹ̀ẹ́ dárúkọ wọn torí ẹ̀yin gbogbo ayé ló mọ̀ yín, ló yẹ kí n dárúkọ tí yín, torí àwọn mi ìmọ̀ bóyá máa like ẹ̀ pé kéèyàn dárúkọ wọn lórí social media. Wọ́n ti ra fóònù tó fi ránṣẹ́ sí mi lánàá, kò tí ì dọ̀wọ́ mi bíbá títí next week máa gbà. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Mo dẹ̀ tún sì bẹ̀ gbogbo yín, we still need more support. A fẹ́ get desktop, professional camera, professional microphone, recording camera, Canon, a fẹ́ ra big router, a fẹ́ ra mixer, air conditioner, standard generator àti àwọn iná ńláńlá tó máa jẹ́ kí gbogbo ẹ̀ máa bright, tó máa jẹ́ kó wà òkè. Ṣẹ́yìn náà pé fóònù là ń lò báyìí, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú bí tí a wà lénìí, ó jẹ́ ká ti jù báyìí lọ, but torí pé àwa ò fẹ́ jẹ̀jẹ̀kújẹ ń tẹ̀yìn ìyá bàbá wa bá fún wa náà la fi rárá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Àkàdé mọ̀ pé láìpẹ́ láì jìnnà á jọra wọn. Ẹ̀yin tí a bá fẹ́ support wa, ẹ support wa sí account number tí mo fẹ́ pè: 0214168704, 0214168704. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá mi dáadáa, bàbá mi Ọláyọmí Kóìkì. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n kú gbogbo ìgbà. Kódà gan ẹnìkan tún ṣẹ̀rọ̀ wọn sí mi tí wọ́n fún mi ní nǹkan gidi. Kẹ́ ṣé, mo dúpẹ́. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹni tó fi ránṣẹ́ náà, bàbá Ọláyọmí Kóìkì. Mo máa ń sọ, tá a bá nírú bàbá Ọláyọmí Kóìkì bíi márùn-ún àbí 10 ní movement yìí, then we are good to go. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ share ọ̀rọ̀ yìí fún gbogbo àwọn èèyàn kó lè ṣí wọn létí, kọ́ má máa gbógun ti Ọlọ́run. Ẹni bá ń bá Gbòho jà, Ọlọ́run ló ń bá jà. God bless you all. I love you all.